Ohun tó pamọ́ kan ò yé nìyàn, ohun gbogbo lọ́wọ́ Olúwa. Ìṣẹ̀lẹ̀ tó pamọ́ o, Olúwa kó gbà mí. Àgbàlagbà tó ń sáré nu ẹ̀kún, ọmọdé burúkú ó bojú ẹ̀yìn. Mú tá a bá ṣe àdìtàn lọ́jọ́ kan. Omijé ojú ìyá àgbà, iná ọmọ ò ṣe mú mọ́ra. Omijé òwúrọ̀ àtàlẹ́, Olúwa kó gbà ní. Èṣù afúniládìyẹ ẹ̀sìn, àfigbọ́dídí ọmọ lọ́wọ́ ẹni. Òfúnni ní fìlà, figbọ́dídí orí. Ayé ànàmọ́ ọ̀nà yá ẹ̀ mọ́, Olúwa kó gbà ní.
Ayé tó tó, ayé tó tó, ayé àkámọ́ra o. Ayé afúnilẹ́dìyẹ sì fi gbódìdí ọmọ lọ́wọ́ ẹni. Ayé tó máa fúnni níyọ̀ tó tún máa da yẹ̀pẹ̀ sí. Ẹ dákun o, bàbá ta ló sọ pé wáyé ò lè tẹ̀hún. Ayé bínú kán wọ́n dà kán sómi, ayé bínú yọ̀ wọ́n dayọ̀ séèpẹ̀. Ayé ẹ má má ṣe mí o, ẹ má má ṣọmọ mi. Ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, ayé ò ní ṣe ọ́. Apá ayé ò ní ká ọ. Ayédèrè fi ẹkú iṣẹ́ ọpọlọ.
Ohun tó pamọ́ kan ò yé nìyàn, ohun gbogbo lọ́wọ́ Olúwa. Ìṣẹ̀lẹ̀ tó pamọ́ o, Olúwa kó gbà mí. Àgbàlagbà tó ń sáré nu ẹ̀kún, ọmọdé burúkú ó bojú ẹ̀yìn. Mú tá a bá ṣe àdìtàn lọ́jọ́ kan. Omijé ojú ìyá àgbà, iná ọmọ ò ṣe mú mọ́ra. Omijé òwúrọ̀ àtàlẹ́, Olúwa kó gbà ní. Èṣù afúniládìyẹ ẹ̀sìn, àfigbọ́dídí ọmọ lọ́wọ́ ẹni. Òfúnni ní fìlà, figbọ́dídí orí. Ayé ànàmọ́ ọ̀nà yá ẹ̀ mọ́, Olúwa kó gbà ní.
Ayé tó tó, ayé tó tó, ayé àkámọ́ra o. Ayé afúnilẹ́dìyẹ sì fi gbódìdí ọmọ lọ́wọ́ ẹni. Ayé tó máa fúnni níyọ̀ tó tún máa da yẹ̀pẹ̀ sí. Ẹ dákun o, bàbá ta ló sọ pé wáyé ò lè tẹ̀hún. Ayé bínú kán wọ́n dà kán sómi, ayé bínú yọ̀ wọ́n dayọ̀ séèpẹ̀. Ayé ẹ má má ṣe mí o, ẹ má má ṣọmọ mi. Ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, ayé ò ní ṣe ọ́. Apá ayé ò ní ká ọ. Ayédèrè fi ẹkú iṣẹ́ ọpọlọ.
Òye nìyàn, ohun gbogbo lọ́wọ́ Olúwa. Ìṣẹ̀lẹ̀ tó pamọ́ o, Olúwa kó gbà mí. Àgbàlagbà tó ń sáré nu ẹ̀kún, ọmọdé burúkú ó bojú ẹ̀yìn. Mú tá a bá ṣe àdìtàn lọ́jọ́ kan. Omijé ojú ìyá àgbà, iná ọmọ ò ṣe mú mọ́ra. Omijé òwúrọ̀ àtàlẹ́, Olúwa kó gbà ní. Èṣù afúniládìyẹ ẹ̀sìn, àfigbọ́dídí ọmọ lọ́wọ́ ẹni.
Mọ̀rẹ́ni kejì. Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ jọ̀ọ́.
Kí n bá yín pè ẹ pélé ewúrà nù.
Ẹ ní sùúrù, ẹ má ì tí ẹ jẹ́ kí n sáré bá a sọ̀rọ̀.
Ṣé ẹ mọ Mùsùlùmí pélé ewúrà?
Ah,
Mo ti bá yín pè ẹ tí rí ni. Ẹjọ́ tó Ọlọ́run.
Mọ́rẹ́níkejì.
Ẹ fẹ́ tẹ̀lé wọlé ni. Kí lẹ́yìn àti ẹjọ́ dàpọ̀? Tọmọ ń bínú lọ, tí ń bínú lọ, tí ń bínú lọ, ẹ ń pè kó dáhùn. Ẹ ń gbà bàbá ẹgbẹnu sọ́hun.
Bàbá, ẹ take it easy. Ó ń lọ, ẹ bá mi pè.
Ṣé mo jọ bàbá lójú yín ní inside life gbogbo àjọ wa o. Inside life gbogbo àjọ wa o. Ta ni bàbá lójú yín? Ẹjọ́ tó Ọlọ́run, kí lẹ́jọ́ dàpọ̀ tó fi di tẹ́ ń lé ẹni ẹlẹ́ni wọlé? Ẹ sì ń pè ẹ ń bá sọ̀rọ̀, kò bá yín sọ̀rọ̀. Kí ló dé? Ẹ gbọ́dọ̀ jáwọ́ pọ̀ bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ẹ bàbá, ẹ wò, ẹ kàn tí ẹ ṣe favour kan fún mi. Ẹ kàn bá mi pè kí n sáré ṣàlàyé nǹkan tó.
Ẹ̀hẹ́n, kí n bá yín pè,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
kí n sáré bá yín pè.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yá ẹ fo géètì kẹ wá bá kẹ fo géètì.
Bàbá, ẹ wá,
Ẹ ń bá yẹn sọ̀rọ̀, kò bá yín sọ̀rọ̀ láti ta. Ẹ wá ní kébì òsín géètì fún yín kẹ wọlé, kẹ fẹ́ kó lé ní sẹ́fẹ́ jalè ni. Ẹ wo bí dáadáa, ẹ mọ̀ wá bí mọ́ o. Ọmọ ẹ ti wọ ọmọ ẹ ti ní mímọ tẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ.
ẹ wá, ẹ wá, ẹ kàn sáré bá mi pè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí n bá yín pè, ẹ jẹ́ bá yín pè. Ṣe ní sí àánú mọ́tò abẹ́ lẹ́ní kò bá jẹ́ ní kírun, ẹ lè ká kẹ́ẹ̀ka kẹ́ẹ̀ka jọ torí ẹjọ́ àfà kẹ́ ẹ sùn, má lọ bá yín pè wá.
Mi ò lẹ́ni.
Ṣé nínú gbọ̀n yín bí irun gbọ̀n tó dàbí lógó ń dà o? Yà ń jẹ yín onírùngbọ̀n bí irùngbọ̀n òbúkọ, ṣé irùngbọ̀n bí lógó ń dà.
Mami. Mami. Ẹ jẹun yín ni. Ẹ jẹun yín.
Ọkọ mi. Máa jẹ. Mo ní kí n sùn díẹ̀ ní kí n tó.
Ṣé bẹ́ẹ̀ náà lè sọ pé òkun la fi ń gbé títà? Ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ jẹun kẹ́ tó sùn ni.
Ẹ lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ jẹun yín.
Máa jẹ́ òṣì ọkọ mi.
Èmi ti fẹ́ máa lọ sí iṣẹ́ torí mo ti pẹ́.
Ó dà.
Mami. Ìyá ẹ wá ṣe gbọ́dọ̀ wá ṣe fún mi tí wọ́n ti ń lọ.
Bí mo ṣe máa ń ṣe, mo rẹ́ ní kejì ọkọ mi.
Àlọ́ rẹ̀ á dà, àbọ̀ á sùn. Wà bójú rí Ọlọ́run pàdé.
Àmín o.
Èèyàn náà ní sá fún ẹ.
Àmín.
Àti lọ àti bọ̀ ẹ, kò ń gẹ̀rí ló máa ṣe.
Àmín.
Ẹ ṣé o mọ̀ pé ìwọ náà ló sọ pé ó ti pẹ́? Ẹ kó má dùgbò páàlera ẹni dànù. Ẹ tó bá dalẹ̀ àá máa bá ìtókù lọ.
Àmín. Ẹ̀yin náà dẹ́ pẹ́ fún mi lágbára Ọlọ́run.
Àmín.
Iṣẹ́ mi á ṣojú yín.
Àmín.
Mami, ẹ wo ẹ.
Má gbàgbé nǹkan tí wọ́n náà máa ń ṣe.
Ọ̀sán yín. Mami, wo ẹ gbọ́dọ̀ káàkiri o. Má iwájú ta ni kì í ti bọ́ ẹ̀yìn àbínú ilé tí mo máa dé.
Kódà bó ní má bọ̀ síwájú ta. Gbà kó lọ ilé oníyàwó, ilé ni wàá wà iṣẹ́ ọkọ mi.
Mami, I love you. I love you.
Kí ni màá wá sí?
It's okay. Two.
Two, two.
O kò ṣe ₦2.
Orí bàbá rẹ, orí bàbá ẹ. Ó ṣe ọkọ mi.
Ẹ jẹun mi o. Ẹ jẹ́ máa lọ.
Alọ́ bọ ọkọ mi. Má gbàgbé ọsàn mi o. Ọkọ mi, mi ní wá ẹtì. Ọmọ mi ní gíláàsì mi. Ọmọ mi ní gíláàsì mi. Ọmọ mi ní gíláàsì mo fi ń wojú. Ọmọ mi ní gíláàsì mo fi ń ríran mi. Ayé má gbà gíra.
Ah, tó bá máa fi tó 4, ẹ pàdé mi by 4. By 4 I should be available. Ah, okay, all right. All right, ẹ ṣé. Okay. Ah, excuse me. Okay. Ah, excuse me. Ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró. Ah, ẹnìkan mo wá wá sí àdúgbò yìí, but ilé wọn yẹn ti parẹ́ mọ́ mi lójú, mi ò fi bẹ́ẹ̀ rántí dáadáa mọ́.
Ẹ má bínú o, ta lẹ́ni yẹn?
Her name is Morenikeji.
Mọ́rẹ́níkejì.
Bẹ́ẹ̀ni, she's slim in complexion, ó dẹ̀ tún dark díẹ̀, ó tún wá jẹ́ ẹni tó máa ń jáfáfá rìn tó bá rìn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Báwo lẹ̀yin ṣe jẹ́ sí Mọ́rẹ́níkejì?
Oh, she's a close friend of mine. Ah, close díẹ̀. Mo dẹ̀ need láti rí, ó ṣe pàtàkì gidi gan. Aunty, excuse me, ṣé kí n dúró, ṣe máa lọ bá ń pè wá? Ah. Ṣé kí n dúró ni àbí báwo?
Òye ènìyàn, ohun gbogbo lọ́wọ́ Olúwa.
Anything you want, I'll give you.
Ìṣẹ̀lẹ̀ tó pamọ́ o, Olúwa kó gbà mí.
Kẹ́ ẹ bá mi. Aunty! Hey.
Àgbàlagbà tó ń sáré lu ẹ̀gún, ọmọdé burúkú ó bojú ẹ̀yìn. Mú tá a bá ṣe àdìtàn lọ́jọ́ kan. Omijé ojú ìyá àgbà, iná ọmọ ò ṣe mú mọ́ra. Omijé òwúrọ̀ àtàlẹ́, Olúwa kó gbà mí. Èṣù afúniládìyẹ ẹ̀sìn, àfigbọ́dídí ọmọ lọ́wọ́ ẹ̀.
Jimoh, ṣé bó ló ṣẹlẹ̀ ni?
Aláìkè, kí ló ṣẹlẹ̀?
Sàtúnà ti kú.
Sàtúnà wò? Sàtúnà, Sàtúnà tájọ́ mu jẹ̀dí bẹ̀rẹ̀ lánàá.
Àwọn ó ti kú o. Àwọn ti gbajúmọ̀ rí gọ́sẹ̀ òkú ẹ̀gá tó bá nílẹ̀.
Ìka tó Sàtúnà.
Ó ti kú.
Sàtúnà kú, àfi kájọ débẹ̀.
Ayé afúnilẹ́dìí ẹ̀sìn fi gbódìdí ọmọ lọ́wọ́ ẹni. Ayé tó máa fúnni níyọ̀ tó tún máa da yẹ̀pẹ̀ sí. Ẹ dákun o, bàbá ta ló sọ pé wọ́n ayé ò lè tẹ̀hún. Ayé bínú kán wọ́n da kán sómi, ayé bínú yọ̀wọ́ dayọ̀ sí èpẹ̀. Ayé ẹ má mà ṣe mí o, ẹ má mà ṣọmọ mi. Ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, ayé ò ní ṣe ọ́. Apá ayé ò ní ká ọ.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ wa.
Ayédèrè mi, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Ah, mo ń bọ̀ jọ̀ọ́, excuse me.
Ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo àyẹ̀wò tí mo rí lórí mọ́tò yín, ó dàbí pé injector ló ń da mọ́tò yìí láàmú.
Ẹ ṣe bí ohun tá a fi gbé wá bí nìyẹn. Ẹ ṣe now.
Àti ṣé kọ́ ni problem, ṣùgbọ́n ṣé mo kọ́ ẹ̀ láìkẹ́ máa repair àfi kẹ́ rà mí.
Ẹ ṣe rí, I'm not even in the mood for this. Anything tẹ́ bá lè ṣe, just do it. Please.
Ah, ọ̀rẹ́, ọmọ take it easy ni o. Ọmọ ẹ̀ náà gbà náà. Ó ga o, ọ̀rẹ́. Pẹ̀lú gbogbo bó ṣe try to, ọmọ ẹ̀ ò gbà náà. Ṣówó la máa lóòní ni? Àbí bó ṣe dáa tó Armstrong lọ́kùnrin? Kẹ́ ẹ̀ fọkàn.
Kí ló fẹ́? Say that again. Ó tiẹ̀ wá mọ ohun tó yà mí lẹ́nu jù. Mo tún wá dádúgbò wọn lánàá. Mo tiẹ̀ ń try láti locate ilé wọn. Mo bá pàdé sister kan, ẹ ló sister, ẹ jọ̀ọ́, mo ń béèrè Mọ́rẹ́níkejì o. Tó bá rí bó ṣe wò mí, iṣẹ́ ló wò mí bí ẹ ń pé ẹ̀gbin kan wà lára mi.
You don't mean it.
Ó tiẹ̀ wá tún wá mọ tó yà mí lẹ́nu. Ìgbà tó tún wá ń lọ, ó tún bojú wẹ̀yìn, ó tún mi rí. Wọ́n á wò pé ah ah, kí ló ṣẹlẹ̀?
In fact, oh God.
Ọ̀rẹ́ ò ní jẹ́ kó sú ẹ ni. Ó ga then you can still get her. Mo I trust you, mo mọ̀ ẹ́ nà. You keep trying, wàá get ẹ̀, má worry, ó kéré gan.
Àfi kí n get ẹ.
Ó báyìí kí ẹ bọ́ ọ̀gẹ̀jà rẹ, jẹ́ ká wọ̀ gbòòrò lọ, ká lọ fa bí ẹ̀ka dẹ̀ jẹjà lọ́dọ̀ Yakola.
Èló ni báyìí tà wá?
Àpò ní 300.
Ah, ó dà báwọn.
Irọ́, má mú yẹn, má mú yẹn, mílè. Ẹ̀hẹ́n. Tìrí mi lálákọ̀wé wá fẹ́rẹ́ mi jẹ.
Mo ti wọ́ ọ délé.
Àyọ̀ká. Ọmọ ọlọ́gẹ̀dẹ̀, kí ló dé?
Bọ̀dá Àdìsá.
Wọ́n sì náà ń pè mí, wọ́n náà ń pè mí.
Nígbà tí mo sì bá àǹtí kan létí sì ń pariwo mọ́ mi, mo sì ń kiri ọ̀gẹ̀dẹ̀ mi.
Àmọ́ mo ṣe bí ọmọ pé tí màá jọ gẹ̀dẹ̀ ń lè gbádùn ara mi. Mo rí yín, mo gbọ́ yín, ìdá yín lónìí.
Ẹni tí ń ké mọ́ mi.
Ẹ káàsán. Ẹ ṣe rí owó ọ̀gẹ̀dẹ̀ yẹn, ṣe mọ́wọ́ mi.
₦200.
Ẹ máa sanwó ẹ.
Àpò kan òun rèé.
Ẹ ṣe kí
Bọ̀dá Àdìsá o.
Máa sanwó ẹ, máa sanwó ẹ.
ẹ sanwó ọ̀gẹ̀dẹ̀ tí mo rà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìṣó ní 200 gangan mo fẹ́ rà tẹ́lẹ̀, òun 500 ni o.
Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn sí.
Ó bá ẹ jẹ́ ń bá yín kó sí.
Ẹ ra
Bọ̀dá Àdìsá, ẹ rà, ẹ jẹ́ ń bá yín kó sí.
Kò lè gba náílọ̀nù yìí, kò lè gba náílọ̀nù.
Ń bá yín kó.
Ẹ sì lẹ́ sanwó.
Máa sanwó. Kò fún wọn, kò fún wọn.
Ẹ san owó five, ẹ san ₦500.
Ṣé ẹ kú lè jẹ gbogbo ẹ?
Ó rèé. Bọ̀dá Àdìsá.
Kán kó papọ̀. Ẹ ó ń gbà ń
Ẹ ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun, ẹ ṣeun jàre.
Ẹ
Ẹ mọ̀ ń ṣe yọdún ìgbè.
Ọ̀dà ọmọ ta àyọ̀ká ọmọ ta ọ̀dà mo rí yín ná.
Ìgbè. Bọ̀dá Àdìsá, ó dá o.
ẹ ní sùúrù, ẹ wá, ẹ wá, ẹ wá. Ká ní pé ẹ ti ń ṣe tiwa ní gbogbo orú ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ń rà díẹ̀díẹ̀ yìí. Ojoojúmọ́ àwa lè máa pèsè ọ̀gẹ̀dẹ̀ tẹ́ máa máa jẹ lójoojúmọ́. Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn sẹ́yìn ṣiṣẹ́ níbo ní Banana Island ni?
Irọ́, irọ́, irọ́. Ohun tí mo fẹ́ yẹn mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ó ṣe pàtàkì. Àkẹ́tún wa lè mọ̀ pé mo serious. Máa fún yín 20,000.
20 b.
Ká kọ́kọ́ fi yẹn bẹ̀rẹ̀ náà.
20,000.
Bẹ́ẹ̀ni.
Mo dáná. 20,000 sẹ́ńtàn mi ni abẹ́ sọ tọrọ.
Kó ẹ lè mọ̀ pé òótọ́ lọ̀rọ̀ yìí, tó bá máa tó rọ̀lẹ́ yìí, owó á kàn yín lára. Bẹ́ẹ̀ni.
Mo dáràn. Ṣé torí ọmọ tẹ́ ń wá kiri, torí Mọ́rẹ́nikejì?
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ Mọ́rẹ́nikejì tẹ́yìn kan pè nítorí yẹn, ọmọ yẹn ṣe pàtàkì sí life mi.
Kò lè tó bá òun ṣé mo. Èmi náà mọ̀, mo mọ̀. Ẹ bá ti rí yín ti mọ̀ pé Mọ́rẹ́nikejì yóò ṣe kókó nù láìfì yín. Ní tí mo kàn sọ fún yín ni pé èmi náà ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé kìí ṣe pé Mọ́rẹ́nikejì, ṣé kìí ṣe pé ẹ fẹ́ rún lásán, ṣé ẹ fẹ́ fẹ́ ni?
Ah, èmi ò wá kí n ṣèyàn bẹ́ẹ̀ yẹn, but ó ní nǹkan pàtàkì kan tí mo fẹ́ bá sọ.
Ó ní nǹkan tẹ́ fẹ́ bá sọ.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mú lámbà rẹ̀ lẹ̀ fún yín, ẹ̀yin náà ti dá sí wa.
Ẹ̀yẹn ti dáńgbà yẹn.
Ẹ ti dá sí wa, màá mú lámbà ẹ̀ lẹ̀ fún yín. Ní tèmi ẹ mọ̀ gàrún wo ló mọ́.
Ok.
Ẹ mọ̀ màá sọ táìmù tí ó jẹ́ pé ọ̀gá máa ránṣẹ́ tí ó lọ ọjà tí ó lọ ra àwọn nǹkan ọbẹ̀ wa. Mo mọ táìmù tó jẹ́ pé òun fúnra rẹ̀ yóò lọ bá wọn tiẹ̀. Mo mọ táìmù tó jẹ́ pé yóò close, yóò kó lẹ́nu sẹ́. Ẹ mọ̀ pé èmi òpó náà làwa, kò síbi táwa ń lọ, ẹnu géètì làwà permanent. So ti yé yín nísìn, màá fún yín ní gbogbo lámbà ọ̀hún. Sọ̀rọ̀ mi yé yín.
Ó ti yé mi.
Àmọ́ ẹ jẹ́ ó dá yín lójú pé ẹ ní rún Mọ́rẹ́nikejì lásán o. Ọmọlé ń Ṣàngó ní Ṣàngó kejì gangan ló kọ ẹ o.
Ọ.
Ṣàngó kejì gangan ló kọ ẹ, ó fọ́ngi fáyẹ̀ ló fi ń jẹ́ Mọ́rẹ́nikejì o. Àrá ya wèrè gan o, àrá sorí burúkú o, àrá kò sẹ́ni tí ó lè pa o.
Ẹ bẹ́ẹ̀ ṣe rí mi, mo wà responsible. Mi ò ń ṣe ẹni tó máa ṣe nǹkan tí ẹ ní mo fẹ́ ṣe yẹn. Mo kàn ní àwọn gbólóhùn kan tí mo fẹ́ bá sọ. Tí n bá dẹ̀ ti sọ tán, kò sí láburú.
Èmi ti mọ̀ pé wà responsible látara àrùn gbọ̀n yín. Ètò ẹ jàfà, ẹ jàfà, ẹ kàn wọ jàlámíà ni. Sọ̀rọ̀ mi yé yín. Àmọ́ ẹ ti ní best man tẹ́lẹ̀?
Best man. Kò tí ì dé level yẹn.
Ẹ ti fẹ́, ẹ mọ̀ dáùtù rẹ̀ mọ́. Ẹ ti fẹ́, ẹ̀yin kan wá best man kẹ̀sì wá hall tó bá gbà yàn rẹpẹtẹ tẹ́ bá lè pè. So ti yé yín, ẹlẹ́yìn lábúrọ̀dù. Ṣé ẹlẹ́yìn lábúrọ̀dù?
Mo láwọn ọ̀rẹ́ tó wà responsible tí wọ́n lè dúró fún mi.
Ẹ wá kan nu wọn kẹ́ ẹran kóòtù fún. Ẹ ti wá best man, kò sí wàhálà. Màá mú lámbà ọmọ nílẹ̀ fún yẹn, mọ̀ wọ̀rí. Ẹ̀yin ẹ̀ kan mọ̀ bọ̀, gbogbo ọ̀nà lọ́gbà yín ní ẹnu géètì wa.
Ok, ok.
So ti yé yín, so ti yé yín. Ẹ ṣé gan. No problem. Ẹ mọ̀ ẹ̀yin ẹ mọ̀ bọ̀ lẹ́nu géètì.
Ẹ ṣé gan.
Màá fún lámbà.
Ohun tó pamọ́ kan ò yé nìyàn, ohun gbogbo lọ́wọ́ Olúwa. Ìṣẹ̀lẹ̀ tó pamọ́ o, Olúwa kó gbà mí. Àgbàlagbà tó ń sáré nù ẹ̀kún, ọmọdé burúkú ó bójú ẹ̀yìn. Mú tá a bá ṣe.
Ọpẹ́lọpẹ́ rẹ ayé Mọ́rẹ́nikejì dẹ̀ ti pẹ́ jù.
Màámi.
Èyí bá.
Ó ti wà ń bí látẹ̀kan.
Bọ̀ Ṣẹ́gun, dúró ná, kí ni problem ẹ̀? Ṣé o ò níṣẹ́ ni àbí iṣẹ́ tó ń ṣe ò ká ẹ lára?
Ah. Mo rẹ wá wá wá, má ì tí ì lọ. Àṣé wá tiẹ̀ ṣe fún mi time láti explain ara mi. Èmi tí mò ń dúró díẹ̀ látàárọ̀, ṣé ó mọ wàhálà tí mo ṣe kí n tiẹ̀ tó mọ bí báyìí?
Bó ṣe ń ṣe yìí ò dáa, kò dáa rárá.
Jọ, ṣé mo gbéṣẹ́ rán ẹ ni? Ṣé mo ní kó ṣe wàhálà lórí mi ni? Mo ní pé kó fi mí sílẹ̀. Bẹ́ẹ̀ náà ló lọ síbi tí mo ti ń ṣiṣẹ́ tó ń jẹ́ kó máa rò pé nǹkan wà láàrin mi àti ẹ̀ tó ń lé mi káàkiri. Kí ló dé? Ò ní iṣẹ́ ni, ọ̀dẹ̀ òṣì.
Wà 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 wà, a ò lè lọ bẹ́ẹ̀ yẹn.
Kí ló dé?
Mọ́rẹ́níkejì, ní sùúrù. Sórí ẹni téèyàn ò bá fẹ́ nílé ẹ̀ máa ń jì. Sórí ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ tó tọ́ ni. Tí n bá nífẹ̀ẹ́ ni, gbogbo wàhálà tí mò ń ṣe látàárọ̀ èmi ò ní máa ṣe. Ìwọ náà dẹ̀ mọ̀ wó gbogbo bó ṣe embarrass mi níbi iṣẹ́ ń jọ sí, mi ò fi yẹn bínú.
Mr. Ìfẹ́, mú ìfẹ́ kó o ti bọ́ àpò rẹ̀. Mi ò fẹ́ fẹ́ látọ̀dọ̀ ẹ̀. Wo, má jẹ́ kí n ṣépè fún ẹ, Ṣẹ́gun. Ọjọ́ tó bá tún dà mí láàmú, ọjọ́ tó bá tún lé mi mú, wàláì tàláì máa ṣépè fún ẹ. Ṣé o ti gbà gbogbo? Kí wọ́n fi mí lẹ̀. Mo tó ń bá ká. Màámi, ẹ wò, ẹ má bínú pé mo pẹ́ jàre.
Ọkọ mi, ọ̀rẹ́ kejì, ọ̀rẹ́ ní kejì,
Ibi tí mo ti ra jìnnà ni. Màámi,
ọ̀rẹ́ ní kejì ọkọ mi, ó pẹ́ díẹ̀.
màámi, ibi tí mo ti lọ rà ó jìnnà ni.
Iṣẹ́ ọkọ mi. Ẹ mo ń gbọ́ ohùn ẹ̀ fatafata ń bẹ̀ yẹn wà títa ni.
Ẹ wò, ẹ má dá lóhùn. Wèrè kan ló ń disturb mi, àmọ́ mo ṣáà tẹ̀ ti sọ̀rọ̀ sí, mo ti bú dáadáa.
Kí ló pa wá tiẹ̀ pọ̀?
Ẹ má dá lóhùn, ẹ mọ ọmọkùnrin òun náà fẹ́ fẹ́ mi. Bẹ́ẹ̀ mi sọ fún mi ò lè fẹ́ o.
Ọ̀rẹ́ mi kejì ọkọ mi. Igi eléyìí ò dáa yọ núná, tọ̀hún ò dáa yọ núná, ìjọ́ wo lọ máa fi ọbẹ̀ jiná? Ọkọ mi, wò má lè dédé yàn lára ẹ o. Ń gbọ́ wò ó ò padà dọmọdé mọ́, ò ń dàgbà sí ni. Ṣé nígbà gbogbo wọn bá wá lọ, ṣé Ọlọ́run ní jó lélẹ̀ ọkọ mi? Àwọn mọ́ra. Ń gbọ́ tó gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó yẹ kó yé ẹ o, ó yẹ kó yé ẹ ju bí mo ṣe rò lọ. Iṣẹ́ ọkọ mi, ọkọ mi.
Ẹ ti yé mi.
Ayé ló sọ wọ́n di bí wọ́n ṣe wà yìí o.
Ẹsẹ̀ ni kò ṣe pé kò wù mí láti jẹ́ kó jẹ́ ọkọ mi. Àmọ́ Ṣẹ́gun, ohun tó wà lẹ́yìn ọ̀fọ̀ ọ̀rọ̀ yìí ó ju èje lọ. Torí Ṣẹ́gun, mi ìfẹ́ kó kú.
Ikú? Ah, lágbára Jésù, ikú ò ní pa mí, kò ní pàwọ̀ náà lágbára Jésù.
Àmín Jésù.
Ah, ikú báwo?
Wò ó, tèmi yé mi o.
Mo rẹ́ni kejì.
Mo ti pẹ́ lé kí n máa rush. Mi ì ṣẹ̀wẹ̀ ẹgbẹ́ mi rárá, ẹ má bínú.
Wèrè fẹ́ ṣe yẹn ṣá.
Ìgbà tó ti rí mi fọkàn balẹ̀, ó kìíní yẹn.
Ọlọ́run pọ̀. Ó dọ̀ ọbẹ̀. Kí ló ṣe ìfarabalẹ̀? Owó ẹja.
Respect.
Owó ẹja. Owó ẹja ìwọ kọ́.
Aláì. Ah, hola. Àwọn ọmọ ọbẹ̀. Ọlọ́run.
Jọ síbẹ̀.
Ẹ gbà mí, ẹ gbà mí.
Olórí
Aládùúgbò, ẹ gbà mí o.
Wá, ògùn fẹ́ pa yẹn ṣá. Ó yẹ sọ máa la fúnra rẹ ni. La. Ya la la kí ni fún mi. Wá, kí ló ṣe?
Jimoh, ṣé wọ́n ló ṣẹlẹ̀ ni?
Kí ló ṣẹlẹ̀?
Sàtúnà ti kú.
Sàtúnà wò?
Àwọn ó ti kú o.
Sàtúnà tájọ́ mu jẹ̀dí bẹ̀rẹ̀ lánàá.
Àwọn ti gba tí mo rí gọ́sẹ̀ òkú ẹ̀gá tó bá nílẹ̀.
Ìka tó Sàtúnà.
Ó ti kú.
Sàtúnà kú. Àfi kájọ débẹ̀.
Ṣó wá rí i pé àtàrí àjọ̀nà kò lọ́rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe ẹrọ ọmọdé tiẹ̀, àti wípé Ṣẹ́gun, èyí tó dùn mí jù, tó dùn mí jù, òun ni ti.
Aláàjì, Ẹ kì í ṣe customer mi tí máa ṣe máa parọ́ fún náà. Mo mọ taste, mo dẹ̀ ti mọ irú àwọn lace tẹ máa ń lọ. Everything wà bẹ̀. Cut base. Ṣé blue wà, green wà, white wà? Ṣé ẹ fẹ́ rán ọmọọṣẹ́ yín wá kó wá wò ni? Àbí ẹ máa wá wò, àbí kí n record ẹ as usual kẹ́ wò? But ṣé mọ̀, most time tẹ bá rí i lójú fúnra ara yín ló máa determine káyẹn káyẹn tó sọ yín ló jẹ́. Sorry, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin náà ni 20 àbí? Honestly speaking, àwọn lace tó wà mí by their sweet. Ó yẹ kí wọn mo lè parọ́ fún yín. Lovely lace tó ṣe pé ó jojú ní gbèsè. Ó ṣe kó àwọn ilé ìdè ní tuntun ni, yeah, new stock ni. Ẹ̀ count ẹ̀, count ẹ̀. Káyé blue kó jẹ́ kí wọ́n blue tó wà níbẹ̀. Mo ti ní kó bá yín check blue tó wà níbẹ̀. Ó ti rí nǹkan tí mo tẹ̀ gbé lọ́wọ́lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí. Mo máa okay, ẹ máa wá weekend. Alright, no problem. Mama expect yín. Alright, ẹ ṣé gan sir. Okay, take care. Come. Oh. Hello, Uncle Sukanmi. Ah, ọjọ́ kan pẹ̀lú ah, èyí tí mo rí call yín lé ní, ṣé everything wà alright? Ṣọ́ra mi ṣe yín dáadáa. Ah. Okay, uncle ọ̀rẹ́ mi. Wow. Ẹ má ẹ̀yin ẹ má worry ntì ṣe ti gbọ́, ṣebí kí n kò ṣáà ti bá sọ̀rọ̀ ni. Ṣebí ọ̀rẹ́ mi yẹ kẹ́ mọ̀ náà, a ṣẹ̀ṣẹ̀ máa bára wa rẹ̀. Mo máa bá sọ̀rọ̀. Ṣe ti gbọ́? Mo máa bá sọ̀rọ̀. No problem. All right. Okay, any nice day. Okay, bye. Bye. Yes, yeah. 12. Green nǹkan. 17. Ṣo sure? Má ṣe mistake o. Ọ̀rọ̀ tó bá ti parí, kó wá bá mi, kó wá offload.
Sister.
Yeah.
Ó ga gan.
Kí ló ṣẹlẹ̀?
So ibi báyìí ni Mọ́rẹ́nikẹ́ wà.
Ẹ̀yin náà. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ò mọ Mọ́rẹ́nikẹ́ ni.
Kí ló ṣe Mọ́rẹ́nikẹ́?
Mọ́rẹ́nikẹ́ tó jẹ́ pé ọmọ Mọ́rẹ́nikẹ́ tẹ gbà síṣẹ́ yẹn kò kí ń ṣe ọmọ gidi o.
Lóòótọ́.
Ṣé ẹ rí ọmọ yẹn, àbílú wà lára ẹ̀. Ó tún máa ń jalè. Kò síbi tó lè ti lọ ṣiṣẹ́, ó máa ń padà babẹ̀ jẹ́ ni because ẹsẹ̀ ò dáa.
Ọmọbìnrin yìí ò dáa o. Ó ti rí ọmọbìnrin yìí ní around mi látijọ́ yìí. Ó wá ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi lénìí.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé mi ò kí ń wá bíbá yìí léraléra, nǹkan tó kọ̀ ọ̀sẹ̀ yẹn mi ò bá ti sọ fún yín. Mi ò mọ̀ pé ó wà ń bíbá yìí.
Gbogbo last 2-3 weeks, ó ní wọ́n fi ń jalè nínú ṣọ́ọ̀bù yìí. Ó náà fi ń jalè nínú store yìí. Mò ń wò wípé ọmọ kan báyìí tí mo ṣẹ̀lẹ̀ lọ last week, Bọ́láńlé, òun ni mo rò pé ó ń jì. Wọ́n rán ọmọ yẹn, mo rò pé ó ń jí mi lówó, mo ti lé ọmọ tó wà innocent, mo ti lé lọ.
Mọ́rẹ́nikejì ni ó lè ní ẹsẹ̀ ò tún dáa.
Mo dẹ̀ ń wo ọmọ yìí, ọkàn mi mo dẹ̀ fúnra sí o. Mo dẹ̀ sọ fún bọ́ tó bá ṣe rí innocent look ẹ̀ kó tó sọ ó ti máa ké. Ó ní mo ṣe mo rẹ́ ẹnì kejì. Mo rẹ́ ẹnì kejì fẹ́ máa kà mí lóhùn ni. Bọ́ síbí, bọ́ síbí, bọ́ kọ́kọ́ bọ́ síbẹ̀ yẹn, kókó ṣùgbọ́n kó bọ́ síbẹ̀ yẹn. Ṣó ṣí eré ni? Òun attend sí customer. Òun wá bó tún ṣe máa kó ìyẹn tó máa mú customer yẹn tó máa kó sábíyá tó máa kó sá lọ. Bó ṣe máa ń customers mi tó máa kó wọn sábẹ́ tó máa máṣọ mi tó máa lọ sínú bag tó máa gbé lọ. Account ò ní balance every day. Àṣé gbogbo owó tó ti ń jí nínú ṣọ́ọ̀pù mi láti àṣewọ̀ ni. Ìwọ kọ́.
Tó bá tún pọ́lọ́ máa yọná létí ẹ. Idiot. Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi nísinsìnyí lórí ìjókòó tá wà nísìn nísìn ni o. Owó tí mo wá ní mi ti ẹ sọ sí last week, so last week ta ló kó?
Mo ti pẹ́ sọ, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, Ọlọ́run náà ló lè ṣẹlẹ́rìí bí tí mo wà. Mi ò mọ owó yìí rí, mi kì í jẹ́ lè mọ́.
Ìwọ ò mówó tèmi rí, ìwọ ò mówó tèmi rí. Mo fẹ́ béèrè lẹ́lẹ́kejì sí, mo ní béèrè lẹ́lẹ́kẹta. Owó tí mò ń wá ní last week tí mi ò rí, ta ló kó? Mo mọ̀ pé ó lè jẹ́wọ́. Wọ́n sọ pé ògbójú olè ní ẹ́. Wọ́n ní wọn kì í kọ́ sójú. Kí ló ń wò? Kí ló ń wò lójú ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wojú ẹ̀ fún? Ṣó parọ́ mọ́ ẹ ni? Dámi náà, ṣó parọ́ mọ́ ẹ? Sórí mo dijú mi báyìí. Ẹ́ mo dijú mi báyìí nísìnyí, mo ti mọ̀ pé ò ní jẹ́wọ́. Kí n tó la ojú mi, mo ti fẹ́ kó parẹ́ bí so. Mi ò fẹ́ rí ẹ níwájú mi mọ́. Kó kúrò ní ṣọ́ọ̀bù mi títí ayérayé. Kúrò níwájú mi, kúrò níwájú mi. Mo dijú mi o. Má jẹ́ kí rí ẹ kó ti parẹ́ bí so. Mo ní kó ti bọ́tà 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 kúrò ní ṣọ́ọ̀bù mi.
Ṣé o ní nǹkan tí mo ń sọ? Ṣẹ́gun ò lè fẹ́ mi.
Ní sùúrù, ní sùúrù, calm down. Wo bí, wo bí, wo bí. Sórí kò sí nǹkan tí ó tóbi títí tọ́lọ́run ò lè bá wa ṣe. And you know what? Sórí irú àwọn case báyìí, wọ́n ti gbé wá sí church tí daddy ti yanjú ẹ̀. Ti jẹ́ kí n introduce ẹ sí daddy kan bá wa pray. Ṣó gbọ́? Jọ, please, má sunkún mọ́. Jọ. Má sunkún mọ́, má sunkún mọ́. Bó ṣe ń sunkún on touch me.
Ọ̀rọ̀ yìí á lẹ́yìn, ọ̀rọ̀ yìí á lẹ́yìn, rókò tó ṣe o, rókò tó ṣe.
Kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, àjíǹde àti ìyè Ọlọ́run alágbára, a pè yín ní wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ sọ̀kalẹ̀.
Àmín.
Olúwa, mo dúpẹ́ torí pé ẹ máa ń gbọ́ tèmi nígbà gbogbo. Mo yìn yín torí pé ó gbọ́ tèmi lórí ìránṣẹ́ yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Mo béèrè fún agbára àṣepé nínú ayé ìránṣẹ́ yìí. Olúwa sọ̀kalẹ̀. Tá a bá rí gbogbo ogun tó ń bá ayé yín jà, lórúkọ Jésù, ó yá kó fi ayé yín sílẹ̀. Gbogbo alágbára èyí tó dojú ìjà kọ yín, ó yá ìṣubú dànù. Maya sẹlẹ̀gẹ́rẹ́ bòríyẹ́gẹ́. Ó ṣe Ọlọ́run, Ọlọ́run kò mí sí yín, Ọlọ́run kò mí sí yín. Jésù Olúwa wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Olúwa yóò wà pẹ̀lú wa. Ogun tó ti ṣẹ́ kò ní gbére mọ́. Olúwa kò ní fi í sílẹ̀. Bákan náà, mo gbàdúrà kí Olúwa kó bá wa tẹ́ àwọn mọ́mì yín sí afẹ́fẹ́ rere. Ó yà yín lẹ́nu, bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n bí a ti ń gbàdúrà lọ, ìran tá a mú mi rí ni wípé àwọn mọ́mì yín wọ́n ti lọ sùn nínú Olúwa. Àwa mú mi rí ìránṣẹ́ obìnrin kan àgbàlagbà tí ẹ̀ ń gbé lọ́dọ̀ ẹ̀. Báwo náà ṣe jẹ́ sí yín?
Àwọn ni grandma mi.
Yé mọ́líà ọ̀sà mọ́ zẹ́lẹ́gà.
Àwọn ló bí mọ́mì tó bí èmi lọ́mọ sà.
Bí a ṣe fi ìran yẹn hàn mí gẹ́lẹ́ nìyẹn. Ẹ jọ, tí mo bá fẹ́ rí àwọn màmá yìí, ṣé wọ́n lè tẹ̀lé yín débi?
Ọmọ wa sà, ọmọ wa sà.
Torí wíwá wọn síbí òun ní solution sí gbogbo problems tẹ́ ẹ ní yìí.
Ẹ sà, tó bá yẹ pé nítorí ọ̀rọ̀ ara mi and then ẹ ti sọ pé solution, ọmọ wa sà, because àwọn náà ti gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ, gbogbo nǹkan tó lè ṣe pátápátá ló ti ṣe. Bọ̀gbà tẹ́ ti wá ní pé tó bá ti wá ní mo máa rí solution, ah, ṣé ìgbà oníkà wá sà?
Anytime ni, bó bá ṣe ká yín lára sí náà ní kẹ́ ẹ ṣe tètè wò. Àwa òkú òǹbí church là á máa ń wà. Ṣẹ́gun.
Yes, Daddy.
Kára ó tù ọ́, kára ó dẹ̀. Bóyá Ó yá, gbìn gbìn.
Mo ń gbé.
Àmọ́ ìgbẹ̀bí ewúrẹ́, ẹnìkan ìgbẹ̀bí àgùntàn. Ara ò ní ní ẹ o. Ó yá, ó yá, gbèsè, ó yá. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayùn, ó yá, awẹ́dẹ kó tó wẹ̀ mọ́, awẹ́dẹ wẹ̀rìṣà, mi ò ṣe é sì rí. Ó yá, gbé.
Kí n tún gbin. Mo ti gbé, mo ti gbé o.
Elédùà,
Ẹ ṣàánú mi.
ẹnìkan kì í gbẹ̀bí ewúrẹ́, bẹ́ẹ̀ lẹ́nìkan kì í gbẹ̀bí àgùntàn. Wọ́n tó lóyún náà ló sọ láyọ̀ àtàlàfíà, ó ò ní bóyún kú. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayùn kò ní jó bóyún lọ.
Ẹ má jẹ́ bàbá ikú.
Ó ò lè kú. Bẹ́ẹ̀ ni.
Ìnira ipò. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ bàbá ikú.
Mò ń bọ̀.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ má jẹ́ bàbá ikú o.
Elédùà, kò má ṣẹlẹ̀ rí láyé Olúgbọ́, kò má bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́. Ẹ̀yin àgbà àwọn ọmọlẹ̀, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayùn, má má yẹ kó bàjẹ́ látòrí mi. Mi ò ṣe tì rí. Odindi ọjọ́ 5 tí Adérónkẹ́ tó ti ń rọbí, ọmọ pọ̀n akọ ọmọ màánú òun ò wáyé. Elédùà ò wá gbà mí. Bẹ́rù bá kọ̀kẹ́ tó bá kanlẹ̀, àwọn bàbá wa ní ó níbi téèyàn tún gbé ka.
Ẹ ṣàánú mi o.
Ìbà ooo ìbà, ìbà ooo ìbà, ìbà ooo ìbà, ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ̀ oòrùn, ìbà pẹ́tẹ́ ẹsẹ̀, ìbà pẹ́tẹ́ ẹsẹ̀ tí ò gbọ́dọ̀ hurun. Ó jú mi ṣe o.
Àbíyọ̀lá awẹ́dẹ tí ń wẹ̀ mọ̀yì.
Tí ò ní wẹ ọmọ kú láéláé.
Òkú iṣẹ́ torí ọmọ àwẹ̀lé tí ń bẹ lágbàlá rẹ̀ mi wá o. Túwọ́nù rẹ̀ ràn wá ni a sì ti dè mọ́lẹ̀ o. Kó túwọ́ ń bẹ̀ kó já jẹun tá a fẹ́ jẹ.
Iye ọmọ ní gbọmọ, irukẹrẹ ọgbọmọ Ọ̀rúnmìlà, ẹjẹ ìbúra àwọn olùgbẹ̀bẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà lẹ̀ ń tì mí lẹ́yìn? Ṣé bẹ́ẹ̀ náà lẹ̀ ń bá mi ṣe ta lára? Ẹ̀yin lẹ bá mi ṣe ta jẹ́rò, ẹ̀yin náà lẹ bá mi ṣe tọ̀rọ̀ gun ọwọ́ àga. Ẹ jẹ́ kélé náà kò yé mọ́ mi lọ́wọ́.
Ó fẹ́ òye.
Mo fẹ́ kó yé ìyá mi.
Ẹ á fi kan dín kan ni ó túmọ̀ sí fẹ̀mí rẹ̀mí.
Padà òdì àdá.
Bó o bá ti wá ṣe tán àti fìkan dín kan, túwọ́nù rẹ̀ o, ẹran wa ni a ti so mọ́.
Lòdì ìkàndín kan fẹ̀mí rẹ̀ mi.
Ọ̀rọ̀ yìí á lẹ́yìn, ọ̀rọ̀ yìí á lẹ́yìn.
Yábì,
Mò ń jáyọ̀.
ẹ ṣàánú mi, ẹ wò mí ṣe láàánú, ẹ ṣe ta lára, ẹ ṣe ta jèrò, ẹ̀yin kan náà ilẹ̀ ṣe tọrọ ọgbọ́n àga. Ẹ má jẹ́ òdórí mi kó di tìkọ́. Ẹ wò ìkòkò kan ṣo tálágbára mi sì dé rí ní Adérónkẹ́ o. Ẹ wò, ẹ má jẹ́ tó fojú sunkún ọmọ, ẹ mọ bó ṣe ń lọ, ẹ mọ bó ṣe jẹ́. Ẹ má jẹ́ fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi, ájú yín ṣe, ẹ bá ń wọ̀rọ̀ mi ro.
Ìyá Adérónkẹ́.
Ìyá àbíyè, mo dá yín lóhùn.
Mo mọ̀ pé kò kú lẹ́yìn àfihàn re. Àmọ́ fẹ́ kí kinní kan yé ẹ wípé èmi náà kì í ṣọ̀dájú abiyamọ o.
Mo mọ̀.
Látijọ́ tí mo dẹ̀ ti ń fi àwo òyìnbó jẹun, kò bọ́ fọ́mọ́ mi lọ́wọ́ rí.
Kò ní dórí mi kó bọ́ fọmọ yín lọ́wọ́.
Láti bí odindi ọjọ́ 5 gbáko, òun l'Adérónkẹ́ ti ń rọbí. Tọmọ kọ̀ tọmọ náà wọn ò wálé ayé. Mo fẹ́ kó mọ̀ dájú wípé ó náwó kan nù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó náwó kan nù.
Bẹ́ẹ̀ ni. Ìyá Adérónkẹ́, kó o tètè gbé ọ̀bọ bọ ìgbẹ́, kọ́bọ tó gbé ẹbọ gbẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí n tètè gbé ọ̀bọ bọ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kọ́bọ̀ má bàa gbé mi bọ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyá àbíyè, ó yé mi. Mo rí yín náà.
Ẹ gbọ́, ṣó dáa kí n wá rẹrù ẹlẹ́rù kí n wá fa tèmi lọ́wọ́? Ó dòdì. Nǹkan.
Ìyá wa, ẹ má kọ̀yìn sí mi, ẹ ṣàánú mi. Ẹ kojú sínú ojú lọ́rọ̀ wa, ẹ má jẹ́ kákùn. Ah, èmi ti bá mi. Ẹ wò, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, apá ti fún mi, èmi ló jíjẹ sàn. Tẹ́ bá dé gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n ènìyàn tí mo fi pàdánù ẹ, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ fojú sunkún, ẹ má jẹ́ kákùnrún. Ah.
Tó o bá gbọ́ ohun tá à ń sọ, ẹyọ kan tó kù náà lọ sí.
Ah!
Bẹ́ẹ̀ ni,
Ah! Ẹ má ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
nítorí pé wọ́n gan joyè elétí kunkun ni.
Ah!
Ìyá ẹ̀ kó tó kú, ààyè tó filẹ̀ ló ti sọ fún wa wípé ìwọ ọmọ òun ni kò jókòó sórí àga òun. Ìyá ẹ̀ ò dẹ̀ sí láyé mọ́, ó dẹ̀ ti sọ pé ìwọ ni kò wà nípò náà. Ó dẹ̀ kọ́ lónìí wà nípò náà. Tó o bá bọ́ sípò tá à ń wí ọ́, ìkan yòókù náà ń lọ sí ni.
Ah! Kí ni mo fẹ́ ṣe?
Ṣé ìwọ ò mọ̀ wípé ọmọ kì í bá ìpèlè ìyẹ́ kó ṣe aṣọ dànù? Ẹ́ ó wá ń sọ pé kìíní. Bó o bá gbọ́, àwa náà ò ní gbà. Ẹyọ kan yòókù ó lọ ni.
Ah! Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ṣàánú mi. Ah! Mo fẹ́ ṣe. Ah! Ẹ ìyá wa, ṣé tí bá ti darapọ̀ mọ́ yín, tí mo ti gbọ́ ọkọ tẹ́ wí, ṣé mi ní fojú sunkún ọmọ mọ́?
Ó ní fojú sunkún ẹ̀ o. Á mọ́ ẹ lọ́wọ́ dọjọ́ ogbó ni.
Ẹ fọkàn mi balẹ̀, dẹ̀ fi ń dá mi lójú.
Mo fi dá ẹ lójú.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo ti gbọ́, mo ṣe ti.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ni. Ó ti gbọ́.
Mo ti gbọ́, mo ti fara mọ́.
Ó dẹ̀ ti gbà. Ẹyọ kan yòókù àwa bẹ́ẹ̀ dọjọ́ ogbó o.
Àmín.
Ayé ìyá ẹ̀ sílẹ̀. Òfin tí ìyá ẹ̀ dẹ̀ filẹ̀ fún wa kó tó lọ bí àgbáre nìyẹn wípé àga òun ìwọ ló gbọ́dọ̀ jókòó sí. Tó dẹ̀ ti gbọ́ tó ti gbà á sìn, kò sí nǹkan kan mọ́.
Ọ̀rọ̀ yìí á lẹ́yìn, ọ̀rọ̀ yìí á lẹ́yìn, rókò tó ṣe o, rókò tó ṣe. Ọ̀rọ̀ yìí á lẹ́yìn, ọ̀rọ̀ yìí á lẹ́yìn, rókò tó ṣe o, rókò tó ṣe.
Olórí, ẹ tí a rí tẹ́ fi pè pàdé pàjáwìrì.
Èmi kọ́, Àwẹ̀lé ló pè pàdé pàjáwìrì.
Èmi ló ṣẹlẹ̀.
Èmi náà mọ̀.
Àṣà máa ń dá máa retí rẹ̀.
Olórí, olórí ẹ jèbùrẹ́. Èmi náà ṣe jù báyìí lọ́ngbà tó dọ́dọ̀ mi. Mo bínú sí i. Ṣùgbọ́n òun náà ti wá rówó báyìí, ó ti lóun ti ṣetán láti jókòó sórí àpèrè màmá òun. Torí òun náà ti mọ ohun tójú òun rí. Ìgbà tó dẹ̀ ti wá dàárò yìí tó ti sọ pé òun ti rí wípé ìyà àjẹdọjọ́ ogbó lòun táwọ́ sí i. Òun ti wá ṣetán báyìí o láti jókòó sórí àpèrè ìyá òun o. Ìyẹn ló jẹ́ kémi náà mú lọ́wọ́ wá síbí báyìí. Ẹ jọ̀ọ́ yèyé olórí, yèyé ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáríjì, ẹ foríjì. Òun náà ti ronú wò wípé ọmọ kan ṣoṣo tó kù lọ́wọ́ òun ó gbọ́dọ̀ bá òun dọjọ́ ogbó kóun lè rọmọ sí òun. Òun ló ṣe dùn wá bá mi, lèmi náà ṣe mú wá bí. Ó ti yọ̀ǹda gbogbo ara ẹ̀ báyìí pé òun yọ̀ǹda láti jókòó sínú ẹgbẹ́ yìí kóun wà lórí àpèrè ìyá òun. Bí ìyá ẹ̀ bí ìbá ṣe wípé ipò tí ìyá ẹ̀ wà, tí ìyá ẹ̀ dẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ fún wa wípé ọmọ òun gbọ́dọ̀ jókòó sórí àpèrè, àbí mi ò sọ bẹ́ẹ̀? Ẹ má bínú ìyá, ẹ jẹ́ ká dáríjì.
Yèyé, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kákùnrùn. Ẹ wò, Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, yèyé ọmọ ní gbọ́ ọmọ irúkẹrẹ ní gbọ́ ọmọ Ọ̀rúnmìlà. Ẹ má yẹ̀yìn sí mi, ẹ kọjú sí mi. Ẹ wò, mo ti fara mọ́, mo ti ṣetán láti darapọ̀ mọ́ yín. Ẹ ṣàánú mi.
Ẹ ń bá lọ fọkọ̀ sí kẹlẹ̀ tó ń jẹ náà ń bòrò, wò mí wò dáadáa. Bó bá ti wọ̀ ọ́ lọ́kàn, bó bá ti ṣe tán tó sì tọkàn rẹ wá, tọkàntọkàn rẹ ni o, láti fira rẹ rọ́pò ìyá rẹ ló bá tán. Sórí gbogbo wọn bá náwó sí báyìí, yóò máa júṣe ni, á sì máa tì ọ́ lẹ́yìn, akọ̀yà ni wá.
Àṣẹ, àṣẹ.
Àwẹ̀lé, Àjọkẹ́ ó jọlá rẹ̀. Ajá rẹ̀ forí kómi báyìí, Àjọkẹ́ ọmọ náà lé olówó rẹ̀. Ṣé bó olóò lè bá wa ṣẹgbẹ́? Ṣé bó lẹ́gbẹ́ tí àyí ṣẹgbẹ́ tírú rẹ̀ lè ṣe?
Mm.
Ayé ń lé ọlákẹ́, ọ̀sá lọ òkò, ibo lójú àwọn àgbààgbà ò tó?
Mm. Kò sí.
Ọ̀wá ń ṣe yan bí ọkà. Ṣé ìyá rẹ tó fọ́ ọ kalẹ̀ nínú ẹgbẹ́ gẹ́gẹ́ bí Akínrọ́pò, ṣé kò ron tó dàrú ọ ni?
Mm.
Ṣé kò mọ̀ pé ẹgbẹ́ tó lè ṣe tó fi lè rí nǹkan rere gbèsè ilé ayé rẹ̀ ni? Ìyá rẹ tó fọ́ ọ kalẹ̀ nínú ẹgbẹ́, ó fẹ́ nǹkan rere fún ọ ni. Ṣé kò rẹ́ lómi lẹ́kọ̀ọ́ tó níwọ̀ ni? Ọmọ pọ̀ kájú ẹ̀ ni. Ẹ kò fẹ́ kó gò ìdílé yín, kò fẹ́ kó run ni, kò fẹ́ kó gbógun ìdílé yín kó gbé ta.
Mm.
Àsìkò tó wá ti ló ṣe tán tó ti darapọ̀ máa báyìí, gbogbo nǹkan rẹ ti bẹ̀rẹ̀ sí ní dáa. Gbogbo ohun tó ti nù ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò padà bọ̀ sípò. Ọmọ kan ṣoṣo tó wá kù sí ọ lọ́wọ́ yóò dirun, yóò dìgbà.
Ẹ ṣé o.
Kò ní kú òní ọ̀dà sọ̀bù ọlọ́jọ́ ogbó rẹ. Gbogbo ohun tá a bá ti ní kó o ṣe pátápátá máa ṣe. Ọmọ bú ọmọ rọ́bẹ̀ fi run. Gbogbo ohun tó bá ti dáwọ́lé báyìí ọmọ yọrí sí rere. Ó ti dára wa báyìí, gbogbo nǹkan rere ọmọ wọ ọkàn ni. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Torí tó ní tolúwo tùfẹ́ǹtẹ̀ jùgbọ̀nà ewì ayé ti wí.
Ìfẹ́ tí mo ní sí ìyẹ́ ni mo ní sí wọ náà. Torí kí ẹ̀mí yín lè wà láàyè, ká ẹ lè wà láàyè, ká ẹ tún lè wà láàyè rere. Ló jẹ́ kí n ṣe nǹkan tí ó wù mí látọkàn láti ṣe. Ni mo fi lọ darapọ̀ mọ́ wípé àwọn àgbà. Mo máa nífẹ̀ẹ́ ọmọ mi Adérónkẹ́ o. Mo rẹ́ni kejì. Nígbà tí ó pé ọmọ ọdún 10, àwọn ẹgbẹ́ ìbàdí náà ní dandan gbọ̀n àfi kí n wá san ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀. Mo dà ságídí, mo jápá mọ́nú, kódà mo fi ẹsẹ̀ janlẹ̀ pé bóyá kí n bá tiẹ̀ ṣagídí, wọ́n á fi mí lọ́rùn lẹ̀. Ó tún bá ń tẹ́ni o. Torí gbogbo agbára tí mo ní náà sọ wípé àfi káwọn gbà. Nígbà tí mo rí pé agbára mi ò ká wọn.
Ní títì mi ní pẹ́.
Ṣé bí ò kọjá títì? Torí o mọ ẹni tó gbé sínú ilé tí mo rẹ́ni kejì bá ti jí nísìn, ó ṣí mítà ìgbé ni. Kò sórí tí mo lè kọ́ láyé yìí, kò ní gbọ́ o.
Màámi, mo ti fún ní nǹkan tó ń fẹ́, ó dẹ̀ ti sùn.
O ti fún ní nǹkan tó fẹ́.
Mo ti fún ní nǹkan tó ń fẹ́ jàre.
Ẹ ń ṣèbí kó má pẹ́ kó alábìàmọ kò máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Kò gbọ́dọ̀ ké o.
Mo ti gbọ́. Mi ní pẹ́.
Ọmọ yẹn ò gbọ́dọ̀ ké o. Déròǹkẹ́ kò gbọ́dọ̀ ké o.
Mi ní pẹ́ jọ. Yé! Ah!
Kí ló dé?
Ah!
Adéròǹkẹ́.
Ah! Mami!
Adéròǹkẹ́, kí ló dé? Ẹyà mi, kí ló ṣẹlẹ̀ àyà?
Mami!
Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí! Adéròǹkẹ́.
Yé! Àyà mi!
Mọ́mì, ẹ bá mi wọ, ẹ bá mi wọ.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Mọ́mì, kí ló jẹ?
Ẹ bá mi wọ, kò jẹ́ kankan.
Mọ́mì, kí ló jẹ?
Kò jẹ́ kankan. Ẹ gbà mí.
Yé! Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ bá wa gbé wọn.
Ẹ bá mi yẹ̀ wò. Àǹtí, ẹ
Mọ́mì wá ní. Mọ́mì, kí ló wá ní? Yé! Kí ló jẹ? Mọ́mì, kí ló jẹ? Mọ́mì, bòdé bá wa wò wọ́n, ẹ bá wa wò wọ́n.
Àǹtí, wo eléyìí ti kú.
Ẹ bá wa wò wọ́n. Bòdé ẹ wò wọ́n. Ẹ wò wọ́n.
Kí lè ló ṣe? Ẹ lè bá mi wò.
Mọ́mì kejì.
Ẹ bá mi.
Mọ́mì, mọ́mì, kí ló jẹ?
Adéròǹkẹ́, mọ́mì kejì.
Mọ́mì, kí ló jẹ?
Wàhálà ti dé. Wàhálà.
Kí ni?
Mọ́mí kejì ti lọ.
Ẹ́?
Mọ́mí kejì.
Adérónkẹ́ ti kú. Adérónkẹ́ ti kú. Adérónkẹ́ ti kú. Ah! Mo ṣòfò. Mo ti ṣòfò, mo ti ṣòfò, mo ti ṣòfò, mo ti ṣòfò. Mo ti ṣòfò. Ah, ẹ gbà mí.
Mama, ẹ take it easy.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ bá mi wò.
Mọ́mí kejì.
Ìyà ti jẹ mí. Ìyà ti jẹ mí. Ọmọ àkọ́kọ́ wà nulẹ̀. Ọmọ kékeré wà nulẹ̀, ìyà ti jẹ mí. Mo ti ṣọ ẹ wò. Ikú ya.
Mọ́mí,
Ẹ bá wa wò wọ́n. Ikú mo rẹ Adérónkẹ́ tó ṣe fún mi yóò dá o. Adérónkẹ́ tó ṣe fún mi yóò dá o.
Gbogbo etí tó ń gbọ́ mi.
Abiyamọ ayé ẹgbẹ́.
A ní gbogbo etí tó ń gbọ́ mi àtòjú tó wò mí jẹ́ kájọ pariwo wípé a ò ní mọ̀ lórí ọmọ.
Wọ́n gba Adérónkẹ́ mi lọ́wọ́ mi, wọ́n sọ mí sí kólóbó ayé. Ara ta mí, Adérónkẹ́ gbóná lára mi jọjọ. Mọ́rẹ́nikejì, ìwọ́dà má jìnnà sí mi. Ìwọ́dà jẹ́ kí ọkọ mi. Àwọn ẹgbẹ́ burúkú ìwà ń sọ fún mi wí gbà tán rí bí mo ṣe ń ṣera mi, wọ́n bá tún pè mí pé kí n fi ọkàn mi balẹ̀ pé kò sí nǹkan tó máa ṣe Mọ́rẹ́nikejì mi. Láti gba ẹni mo máa ti ń dáko pa tí mo fi pọ́ lù pọ́. Ṣéjọ́ tí ebi pa mí sùn àbíjọ́ tí ọ̀kẹ́rẹ́ mi ò rí jẹ. Mọ́rẹ́nikejì, ìyà máa jẹ mí o. Ṣàdédé ló tún dọjọ́ kan, wọ́n bá tún ní ẹ̀jẹ̀ tún ya, ẹ̀jẹ̀ kẹ́ ẹ̀.
Èmi ló dé.
Nígbà tẹ́ wá gbé mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo bẹ̀ yín náà ni, ẹ̀bẹ̀ yín náà ni mo bẹ̀ yín, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé kòkò kan ṣọtá lágbára mi sì dòrí ni Mọ́rẹ́nikejì. Ẹ dá lé mi lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n tún fojú sunkún ọ.
Ṣé èèyàn tún kẹsẹ̀ bodò kó lótùtù mú ni? Ẹ̀jẹ̀ rẹ̀ dà.
Ẹ wò, tó bá kọ̀ràn pé kí n tó fa Mọ́rẹ́nikejì wá, ẹ jẹ́ kí n kúkú fẹ̀mí ara mi dí. Kí Mọ́rẹ́nikejì máa gbé láyé, ẹ jẹ́ kí mi fẹ̀mí ara mi dí.
Bó o bá tí a lè ṣe báwọn, nǹkan méjì kan wà bá ti mọ̀ pé o lè ṣe ó tán.
Kí ni ìyá?
Ó fa Mọ́rẹ́nikejì lẹ́nu ẹgbẹ́, ó fi rọ́pò ara rẹ̀. Gẹ́gẹ́ bí ìyá tiẹ̀ náà ṣe fi wọ́n náà rọ́pò, ó sì kú ló bá tán.
Bí èmi ṣe rọ́pò ìyá mi inú ẹgbẹ́, kí n wá tún fa Mọ́rẹ́nikejì lẹ̀ kóun náà rọ́pò mi. Ó dìran nìyẹn.
Oríire nù. Oríire. Wọn ẹlòmíín wá tí ò rí ẹyẹ dìran ni ẹyẹ wá ń yí lẹ yọ.
Ẹyẹ kọ lẹyẹ. Ẹ wo, mi ì faramọ́, mi ì faramọ́.
Ẹ bó bá ti lè faramọ́ yun, ọ̀nà míì tún wà tí ó faramọ́ kójú rèé ó fọ́. Kí gbogbo ọkùnrin tó bá sì ń gorí Mọ́rẹ́nikejì wọ́n máa jáde láyé, àwa sì máa fi wọ́n ṣararin dín. A máa fọkọ torí wọn mọ́ mi ló bá tán wọn mú yàn sí.
Ọ̀rọ̀ yìí á lẹ́yìn, ọ̀rọ̀ yìí á lẹ́yìn.
Ìyá, mo faramọ́.
Ó káre ẹyẹrẹ.
Àmọ́ bí mo ṣe faramọ́ pé kójú mi fọ́, kí gbogbo ọkùnrin tó bá dẹ̀ ti ń gorí Mọ́rẹ́nikejì kó máa fi ẹ̀mí ara wọn dípò tọmọ mi, ṣé kò sí kankan tó máa ṣe ọmọ mi?
Pẹ́rẹ́, kò sí tí ó ṣe.
Ẹ mo ti faramọ́, ẹ bá ti ní kò sí nǹkan tó máa ṣe.
Ọmọ ọ̀dọ̀ àgbẹ̀ ó tán.
Ṣé mo lè máa lọ?
Bó bá ti dòru òní, ó rọ̀wọ́ mi.
Òru ẹ ṣe ìyá.
Ó káre.
Ìdí nìyí tí mo fi fi ojú mi sílẹ̀ pé kó bá kọ̀ràn kí n tún fojú sunkún ìwọ Mọ́rẹ́nikejì, kúkú gba ojú mi kí wọ́n máa mú lọ. Kódà ọkùnrin kọkùnrin tó bá ti ń gorí ìwọ Mọ́rẹ́nikejì, kí wọ́n máa fẹ̀mí wọn ra ẹ̀mí tiẹ̀ padà.
Mọ́rẹ́níkejì, ó yá, ṣé o ti ṣetán láti mú mi lọ sọ́dọ̀ pásítọ̀ kó lọ fi mí ṣe ẹ̀sìn ayérayé, kí gbogbo ènìyàn lè mọ̀ wípé ògbólógbòó ajẹníyà yẹ ẹ, kọ́dẹ̀ lè sọ kó pa mí kí n máa bá tèmi lọ. Kọ́dẹ̀ lè sọ kó pa mí.
Oró ńlá lẹ̀ dá, oró ńlá lẹ̀ dá, àní oró ńlá lẹ̀ dá, oró ńlá lẹ̀ dá.
Àwẹ̀lé okú àmójúbà wa àgbà o, àṣìwà bọ̀ lálejò.
Àgbà, ẹ̀yin àgbà, ẹ̀yin dà, kí ló dé?
Ó máa gọ́ o, ó sì jọra rẹ lójú. Bí ò bá rí bẹ́ẹ̀, tí ò bá sì ń Ṣọlá ìyá ìyá rẹ̀, ó wá ń lọ rèé táṣìírí àwọn àgbà síta.
Ah, ẹ̀yin rárá o, kò rí bẹ́ẹ̀ o, ń táṣìírí mo kàn ṣàlàyé fún ọmọ mi ni.
Dákẹ́ ń bẹ̀, dákẹ́ ń bẹ̀. O ò táṣìírí àwọn àgbà báwo ló ń sọ fún ọmọ rẹ. Wá gbọ́ o, o ti jẹ lérewé, o sì ti fi odó òbílẹ̀ jẹun. Wá gbọ́ o, èèyàn kì í sọrú ẹ̀ kó sọ mí mọ́, òní lọ ráyè mọ́.
Ayé ló sọ wọ́n di bí wọ́n ṣe wà yìí o.
Lónìí ní ìṣẹ́gun rẹ̀. Ní ìṣẹ́gun rẹ̀ máa ṣe dúró pẹ́. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè fún ìránṣẹ́ yìí, ká sọ fún Ọlọ́run tá a bá rí ìgbèkùn kí ìgbèkùn tí a ti ìránṣẹ́ yìí sí, tá a bá rí gbogbo májẹ̀mú òkùnkùn lórí rẹ̀, nítorí àwọn ìgbìmọ̀ tó dúró yìí, gbogbo ìgbìmọ̀ òkùnkùn lórí rẹ̀ kó dà sọ àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, wọ́n tó gbogbo kógun, gbogbo wọ́n ṣọ́bìnrin débi, ẹ̀yọ̀ wọ́n yẹ kó bẹ̀rẹ̀ sí ṣẹ́.
Iná Ọlọ́run yá máa jó wọn, ó yá ti jáde, ó yá lórúkọ Jésù máa ti jáde.
Nítorí ìránṣẹ́ yìí, Bíbélì wí pé ìrẹ́pọ̀ kí ni ìmọ́lẹ̀ ní pẹ̀lú òkùnkùn. Mo sọ bí Ọlọ́run ti ń bẹ, gbogbo agbára òkùnkùn níwájú rẹ, ó yẹ ẹ ṣègbé dànù. Ó ní ẹ sọ fún Ísírẹ́lì wípé àwẹ̀ rẹ̀ tán, ó yẹ ẹ dọ̀kú lójijì, ẹ̀mí mọ́ kó tú ọ sílẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀yin ìránṣẹ́ yìí, ẹ já wà nínú ẹ̀mí o, ẹ ò ní forí gbógun ológun. Ẹ já gbàdúrà ní ìgbà kejì. Ẹ sọ fún Ọlọ́run, tá a bá rí gbogbo àwọn ìgbìmọ̀ òkùnkùn, gbogbo àwọn ìgbìmọ̀ ẹlẹ́yẹ tí wọ́n ń bá ayé ìránṣẹ́ yìí jagun, tá a fẹ́ já okùn ẹ̀mí ẹ̀, kí ẹ̀mí mímọ́ kó lọ síbẹ̀, iná tó dàpọ̀ mára kó lọ tú wọn ká. Àdúrà.
Ẹ má jẹ́ kó débẹ̀ yẹn.
Ọ̀rọ̀ tiẹ̀ ló sàn, kò ń ṣe tàwa àgbà, toró o ti bá wa jẹ, o ti bá wa mu, ó sì di dandan kó gbọ́ tàwa àgbà. Ìjọ àkérèjù kan bá kanlẹ̀, ìjọ náà ní kanlẹ̀ pa. Ìràwé kò sí ń dájọ́ ilẹ̀ kò sùn. Òní gangan ni kò dọ́là.
Ní kí ni?
Òní dán irọ́ ló pa, òní ni kò dọ́là.
Ẹ jọ ẹ ṣe.
Ẹni tí a lọ́wọ́ náà láti mú kú òyìn.
Bẹ́ẹ̀ ni ìyá.
A wá lọ́ọ̀rẹ́ fàbọ̀ bẹ́ràn wa. Eyín ọmọ rẹ̀ Mọ́rẹ́nikejì.
Bẹ́ẹ̀ ni.
Ó ti di jíjẹ fún wa nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Mọ́rẹ́nikejì.
Ẹ jọ kálẹ̀. Ẹran yín ni ta ni? Mọ́rẹ́nikejì kì í ṣe ẹran yín. Ọmọ Ọlọ́run ni Mọ́rẹ́nikejì ṣe. Ó sì ti wà lábẹ́ ààbò ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn tí ohun aburú ayé kan kò lè ṣẹlẹ̀ sí.
Pásítọ̀, ìránṣẹ́ kan ń dìránṣẹ́ kan lọ, ẹran tí a ní a sì jẹ́ ni.
Ta ló rán yín níṣẹ́? Ṣé iṣẹ́ ibi tẹ́yìn ń jẹ́ yìí tí èṣù bàbá yín ni ẹ̀yin ṣe? Kò sì sí ìdàpọ̀ kan tí òkùnkùn ní pẹ̀lú ìmọ́lẹ̀, torí pé a ti rán mi níṣẹ́ ìtúsílẹ̀ fún gbogbo ènìyàn. Bíbélì wí pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀ ó sì rí ìyè. Nítorí Mọ́rẹ́nikejì ti sátọ̀ Ọlọ́run wá, kò sí ewu ayé tàbí ibì kan.
Ó ti tó jàre. Ah, ah.
Ta ni jẹ́ ọmọ apẹran níwájú ọmọ àpè? Èmi fúnra ra mi lẹ́pẹ́ n bá kẹnu bẹ̀jẹ̀ báyìí n ó mú ni. Alákẹ́rà lórúkọ tá à ń payé, ẹ̀fàdán lórúkọ tá à ń pa àwọn ìyá mi. Àtẹ̀fún àtẹ̀dẹ́rú olúfẹ̀ ní gbogbo afẹ́fẹ́ lẹ́gbọ́n máa wọ ìyá.
Àánú ṣe mí fún yín. Ká ní bẹ́ẹ̀ ṣe mọ ọ̀fọ̀ burúkú yìí lẹ ṣe mọ ọ̀rọ̀ Ọlọ́run ni, ayé yín ìbá tún dáa jù báyìí lọ. Àà, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ogbó tàbí ọjọ́ orí ló jẹ́ kẹ́ ẹ rí báyìí. Ìjẹkújẹ, ìmúkímu, ìwàkiwà tẹ́ ẹ̀ ń wù ló sọ yín darúgbó ọ̀sán gan. Ẹ gbé kí ló dé lórí kàsí nǹkan, ẹ mú fìlà léèsì tán fi ṣènáwó nínáwó, ẹ̀ ń dín yẹn káàkiri. Gbogbo òmúra yín náà ó wá jọ sáláwọ̀.
Àjogúnbá ni wọ́n sì fi lọ́mọ lọ́nà.
Ogun tẹ́ ẹ jẹ́ ó dáa, ẹ̀yin mo bá lọ́rọ̀. Ká ní ẹ̀yin mọ ohun tí Olódùmarè ní fún yín ni, ẹ bá ṣe ohun tó dára ju eléyìí lọ. Torí ògo ni mò ń wò lára yín yìí. Ọmọ ológo ni yín, kódà àwọn ọmọ tó máa tara yín jáde ológo ni wọ́n. Ẹ wá fi ìmọ́lẹ̀ sílẹ̀, ẹ wọnú òkùnkùn, ẹ ń ṣe rádaràda, ẹ ń tẹ̀lé àwọn wọ̀nyí tí wọn ò ní ohunkóhun láti ọ̀fà yín. Ṣùgbọ́n kò kàn mí, mo dúró lórí àpáta Kristi, torí pé ẹ ti tọwọ́ bọ iná Olúwa. Mo wí lórúkọ ẹni tó rán mi níṣẹ́.
Gbẹ́nu rẹ sọ, sáwọn àyálàyà rẹ ló ń bá sọ̀rọ̀ bá. Èmi ló ń ṣẹ̀rù ọ̀bọ, ó sì bẹ̀ wò rí.
Àwọn ìyálàyà tiwa ló fi iṣẹ́ ìránṣẹ́ yìí lé wa lọ́wọ́. Ọ̀nà ìmọ́lẹ̀ ni wọ́n fi ẹsẹ̀ wa tọ̀, òun náà là ń tọ̀ títí di ìsìn tí ayé wa fi ní ìtumọ̀. Ẹ wá gbọ́ mi wá bí láti wá bá yín rojọ́. Ọmọ aláṣẹ lèmi, mò ń pàṣẹ, mi ò dá lábàá wípé lórúkọ Jésù Kristi, mo sọ lórúkọ ẹni tó rán mi níṣẹ́, iná Olúwa ìwọ ni mo pè, ó yẹ kó jó ẹ̀yin wọ̀nyí rú. Iná Olúwa. Mo mọ̀ pé ẹ̀yin lẹ́ máa kọ́kọ́ kú bí mo ṣe wọlé, mo rí pé fúyẹ́. Gbàtẹ́ ti fúyẹ́ bíi kọ̀ọ̀kan òyìnbó, mo mọ̀ pé ẹ lè gbaná Olúwa kẹ́ ẹ má lọ. Ẹ̀yin kúnlẹ̀ látàyè lọ sọ́run, ẹ déwájú Olúwa rojọ́. Ẹ wo ẹ̀yin, ó máa ṣe, ó máa ṣe. Kí ni ènìyàn ń wá káàkiri? Bíbélì wípé èrè kí ni fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù? Ẹ wo ibi tí ẹ parí ìrìn àjò ayé yín sí. Bí ẹnikẹ́ni bá sùn nínú Jésù, Bíbélì sọ pé wọ́n ní ìsinmi ọkàn ńlá. Ìbá ṣe wípé ẹ̀yin súnmọ́ Kristi, kí ni nǹkan náà, kí ni ìṣòro tó dojúkọ yín tó kọjá agbára Ọlọ́run? Bíbélì sọ wípé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹ̀rù wọlé lórí, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Kí ló náà tẹ̀ ń wá lọ sínú ayé? Àmọ́ mo gbàdúrà bóyá nítorí ọlá irú àwọn tó tara yín jáde tí wọ́n mọ Kristi, bí ìdáríjì bá ń bẹ fún yín lọ́dọ̀ Olúwa, Olúwa kó dáríjì yín.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jágbára lọ.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ogun tí Olúwa ti ṣẹ́ kò ní padà gbérí mọ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, a ó jagun ṣẹ́gun.
Àmín Jésù.
Ìránṣẹ́, ẹ dìde. Ẹ kọjú síbi, ẹ dìde, ẹ dìde. Ẹ gbéra, ẹ gbéra, ẹ gbéra. Olúwa ti ṣẹ́gun fún yín ní àṣẹ tán. Ẹ máa bọ̀ báyìí, bọ̀ báyìí. Ṣẹ́gun, mo bá yín dúpẹ́. Lórúkọ Jésù, ogun tí Olúwa ṣẹ́ kò ní padà gbérí mọ́.
Àmín Jésù.
Torí nígbà tí à ń gbàdúrà yẹn lọ, amúmi rìnrìn àjò kan ní inú ẹ̀mí. Amúmi rìnrìn àjò náà ó lágbára, ṣùgbọ́n àfihàn mi wípé ogun tí a ṣẹ́ lónìí ó ti di àṣẹwọlẹ̀.
Olúwa ṣeun.
Ó wá kù ìgbésẹ̀ kan péré, torí a nílò láti ṣe ìràpadà ní kíákíá. Ìràpadà tí mò ń sọ yìí lónìí ni kò gbọ́dọ̀ dọ́là. Tẹ́ ẹ bá ti wá ṣe ìràpadà yẹn tán, ẹ lè fẹ́ra yín lọ́kọláya. Lógun bá ṣẹ́ láṣẹ wọlé.
Àdìtàn lọ́jọ́ kan, omijé ojú ìyá àgbà, iná ọmọ òṣèlú mọ́ra, omijé òwúrọ̀ àtàlẹ́, Olúwa Fúnni ládìí ẹ̀sìn àfigbọ́dídé ọmọ lọ́wọ́ ẹni òfúnni ní fìlà figbọ́dídé orí ayé ànàmọ́ ọ̀nà yá ẹ̀ mọ́ kólúwa kó gbà ní.
Ayé tó tó, ayé tó tó, ayé àkámọ́ra o. Ayé àfúniládìí ẹ̀sìn fi gbódìdí ọmọ lọ́wọ́ ẹni. Ayé tó máa fúnni níyọ̀ tó tún máa da yẹ̀pẹ̀ sí. Ẹ dákun o, bàbá ta ló sọ pé wáyé ò lè tẹ̀hún? Ayé bínú kán wọ́n dà kán sómi, ayé bínú yọ̀ wọ́n dà yọ̀ sóòpẹ̀. Ayé ẹ má mà ṣe mí o, ẹ má mà ṣọmọ mi. Ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, ayé ò ní ṣe ọ́. Apá ayé ò ní ká ọ. Ayédèrè fi ẹkú iṣẹ́ ọpọlọ. Ee.
Ohun tó pamọ́ kan ò yé nìyàn, ohun gbogbo lọ́wọ́ Olúwa. Ìṣẹ̀lẹ̀ tó pamọ́ o, kólúwa kó gbà ní. Àgbàlagbà tó ń sáré nu ẹ̀gún, ọmọdé burúkú ó bojú ẹ̀yìn.